Aláké ti ilẹ̀ Ẹ̀gbá, Ọba Gbadebo Aremu Adédọ̀tun Kábíyèsí, ó mà ti pàrọwà sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu wípé pẹ̀lú ìgbésẹ̀ tí àwọn gbé ní ilẹ̀ Ẹ̀gbá táwọn kéde gbogbo ọjọ́ 13 oṣù keje ọdọọdún gẹ́gẹ́ bí ọjọ́ pàtàkì fún gbajúmọ̀ ọ̀jọ̀gbọ́n ilẹ̀ Yorùbá ní Ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká. Ó ní kí Ààrẹ Bọ́lá Tinubu náà ṣe ìkéde ìpè ọjọ́ náà ni wọn yóò máa ṣẹ̀yẹ fún Wọlé Ṣóyínká káàkiri gbogbo Nàìjíríà. Bí ẹ kò bá gbàgbé, nínú ọdún tá a wà yìí ni ọ̀jọ̀gbọ́n Wọlé Ṣóyínká yóò pé ẹni 90 ọdún, 90 years of age, tó sì jẹ́ pé ìmúra àti kùrùkẹrẹ ó ti ń lọ káàkiri Nàìjíríà, pàápàá ní ilẹ̀ Yorùbá. Ṣé wọn kúkú ní ọmọ ẹni kì í dá káfílẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Èyí gan mà ní àwọn ará Ẹ̀gbá, èèyàn Abẹ́òkúta tí Wọlé Ṣóyínká jẹ́ ọmọ wọn náà mà ṣe nígbà tí Aláké ilẹ̀ Ẹ̀gbá, Ọba Gbadebo Àrẹ̀mú Adédọ̀tun, tó jẹ́ kéde fún àwọn oníròyìn inú ọ̀sẹ̀ tá a wà yìí pé láti mọ rírì tí Wọlé Ṣóyínká ti ṣe, bó ṣe gbé ògo ilẹ̀ Ẹ̀gbá jáde àti ògo ilẹ̀ Yorùbá àti Nàìjíríà lápapọ̀. Ó ní gbogbo ọjọ́ 13 oṣù keje, ìyẹn July 13 lọ́dọọdún ni wọn yóò máa pè ní ọjọ́ Wọlé Ṣóyínká, ìyẹn Wọlé Ṣóyínká Day. Ó ní ọjọ́ yìí làwọn yóò fi máa ṣàpọ́nlé àti àjọyọ̀ ọkùnrin náà. Kábíyèsí wá ránṣẹ́ sí Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ìpè kó jọ̀wọ́ kó náà kéde ọjọ́ náà gẹ́gẹ́ bí ọjọ́ tí wọn yóò máa ṣẹ̀yẹ fún Wọlé Ṣóyínká ní gbogbo Nàìjíríà, tí kò ní jẹ́ pé àwọn Ẹ̀gbá nìkan ni àwọn yóò máa ṣe. Aláké ilẹ̀ Ẹ̀gbá ní Wọlé Ṣóyínká ti gbìyànjú púpọ̀ fún ilẹ̀ Nàìjíríà, tó sì ní kódà ní àwọn agbègbè kan ní ilẹ̀ Amẹ́ríkà báyìí, wọ́n ti ya ọjọ́ kan sọ́tọ̀ tí wọ́n fi ń ṣẹ̀yẹ fún ọkùnrin náà.